Tí o bá fún un tó bá donate, ṣé kò ní kí náà sọ ń pa ẹ̀ nígbà tẹ́ ẹ dọ́sítù?
No, wọ́n Wọ́n ní kò lè affect mi, pé màá pé mi lè kú. Wọ́n ní mi lè kú, pé kò sí nǹkan. Wọ́n test kidney, wọ́n ní tí kidney Wọ́n ní kidney problem méjì mi kó wà òkè.
Kọjú síwájú. Súnmọ́ mọ́mí ẹ̀ báyìí, súnmọ́ mọ́mí ẹ̀ báyìí.
Donate kidney problem fún wọn pé
Bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Wọ́n ní máa donate ẹ̀kọ́ fún wọn ní kidney mi bí kò lè affect mi. Wọ́n ní àmọ́ ìjọ tó lọ ìyá ìdíjà ó ti ṣe eré, ó ti ṣe bí bẹ́ẹ̀ tó jẹ ọmọ ìjọ tó lọ ẹjọ́.
Ìrònú ni o, ìrònú ni, ìrònú ni o. Nígbà tó yá, ẹ fún mi sí àkí jókòó kí n má ṣubú lulẹ̀.
Ara ni wọ́n ní.
Ara ni mí.
Ẹjọ́ Bí ẹ ṣàánú wa.
Ara ni mí. Yé yé yé. Nígbà tí mi jókòó.
Ẹ máa bọ̀, kẹ́ ẹ tí máa jókòó lẹ́yìn rẹ̀.
Tún ìró mi kó mọ̀ wọlé. Ìgbà tí bàbá ọmọ mi tó ṣaláìsí, èmi nìkan ni mò ń dá gbé ẹ̀. Mo dẹ̀ bímọ márùn. Ìrònú yìí ni, ìrònú yìí ni family kan kò bá mi dá sí. Nígbà tó yá, ó rẹ́ mi. Nígbà tó yá, ó rẹ́ mi. Ìgbà tí mo délé lọ hospital tán tọ́jú mi tán, mo wá rí pé ara mi ń wú. Mo wá padà lọ sí hospital. Wọ́n wá ní pé kí mo ti ní. Ẹ ní rí ìnira láyé Ẹ ṣàánú fún mi.
Ẹjọ́. Ẹjọ́, ẹ ṣàánú fún wa, ẹjọ́. Ìrànlọ́wọ́ la nídìí, ìrànlọ́wọ́ la nídìí, ẹjọ́ tó Ọlọ́run. Ká ti náwó náwó àti náírà náírà, ẹjọ́ tó Ọlọ́run. Ìrànlọ́wọ́ la nídìí. Wọ́n ní ká ṣe sọ́jú ní ká.
Kí ló ṣẹlẹ̀? Kí wọ́n ní kẹ́ ẹ ṣe máa sọ?
Kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí náà nìkan ṣe? Kí ló ṣẹlẹ̀ sí màmá gangan?
Nígbà tí mo lọ sọsibítù, wọ́n wá ní pé mo ti ní kidney problem nígbà tí wọ́n test mi. Nígbà tí gbogbo Ikùn mi.
Kí ló ṣe kun yín bí báyìí? Ṣé kun yín wú ni?
Ẹ wú ni.
No, ẹ̀yà ẹ má ẹbí.
Gbogbo ara ló wú.
Ṣebí ìròyìn délẹ̀? Ó yá, jẹ́ kí ìròyìn délẹ̀ ká kẹ́kọ̀ọ́ gbé kùn. Ẹ má ṣe má ẹ̀ ó yá, ẹ kàn lè ṣí kùn sókè ní tiẹ̀. Ẹ má yẹ kó ẹ dó ìròyìn dáadáa. Ẹ ròyìn, ó yá, gbé ẹ lè gbé bẹ́ẹ̀. Báwo ló ṣe jẹ́? Ẹ má ṣí ikùn nìkan. Ṣé kò gbé bí kankan? Ẹ ní kidney kíni?
Kidney problem.
Kidney problem. Now, kí ló ná torí àwa wà ní ṣòro, àwa ní ṣòro ní alẹ́ àná ní Ọlọ́ṣogbo. So wọ́n ti máa wá, mo ti máa ń rí wọn bẹ̀gbà tó wá dòru àná, wọ́n ní wọ́n lè rìn dáadáa. Màmá, ẹ ká kíní dáadáa, ẹ ṣe kíní dáadáa. Wọ́n ní wọ́n lè rìn dáadáa. So àánú wa ṣe mí, mi tí ẹ fẹ́ gbé wọn bẹ̀tẹ̀. Àánú wọn ṣe, mo feel pity fún wọn. Àánú wọn ṣe mí, bá ń gbé wọn.
Ẹ̀yin ọmọ aráyé, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ò ní rí ìnira, ìnira ò ní tọ́ sí yín lágbára Ọlọ́run. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń kú, ẹ má jẹ́ ń kú. Ẹ ṣàánú fún mi, ó ti affect ẹsẹ̀ mi, ì lè rìn mọ́.
Ẹ máa gbọ́, ẹni wọ́n ní kẹ́ ẹ donate, wọ́n ní kẹ́nìkan ó donate. Ibẹ̀ mo fẹ́ gbọ́ gangan tí ọmọ yín nì. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹni tó máa donate fún mi.
Ẹ ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi.
Ẹni tó bá
Donate kidney problem fún ẹjọ́ tó Ọlọ́run, máa ẹ ṣàánú wa, ẹjọ́ ẹ ní.
Kí ló ṣẹlẹ̀?
Mo lọ sọ́sibítù.
A lọ sí hospital usage ní gbogbo ta ní gbogbo tèmi náà iṣẹ́ tí mo ṣe wẹ̀.
Ẹ jẹ́ kọ́mọ yín sọ̀rọ̀.
Láti kó lọ usage, ẹjọ́ tó Ọlọ́run, gbogbo tàbí ṣe test ó lọ bí àbí 200,000, gbogbo ẹ̀ náà ajá ń tọ́ ẹ̀ káàkiri náà ni. Ẹjọ́ ọ wá ní kidney problem ló ń ṣe wọ́n, pé kí ẹ̀mẹ́ tó bá lọ dé kidney problem fún wọn.
Farabalẹ̀ sọ̀rọ̀, bọ̀dá.
Wọ́n ní kidney problem ló ń ṣe wọ́n ní. Ẹjọ́ tó ọmọ aráyé, mo dẹ̀ ní màá tó kidney problem fún yàrá mi tó wọ́n wúlò fún mi gan. Ẹjọ́ alẹ́ kí n débi tí mo dé láyé.
Máa gbọ́, oníwàá donate kíni?
Màá tó kidney mi fún wọn, ẹjọ́ tó Ọlọ́run.
Ọmọ mélòó mọ́mí yín bí?
Ọmọ márùn-ún lọ bí.
Ọmọ márùn?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kí ló ṣe lè tó ń sunkún?
Àbúrò mi ni, àbúrò mi ni.
Àbúrò ẹ̀ ni?
Ó ń pìtì wọn, ó ń pìtì condition wọn tó wọn ló máa ń fún àwọn káàkiri látijọ́ yìí. Wọ́n lápẹ́ wọn lè rìn mọ́ni, wọn fi lé lọ bí ọkọ mọ́ wọn lè rìn mọ́ni.
Wọ́n lè èmi mò ń gbé wọn sùn, èmi mò ń gbé wọn jí lójoojúmọ́.
Tó bá fẹ́ tọ̀ ni.
Owó èmi mò ń gbé wọn.
Kí ló ṣe wọ́n náà lọ́wọ́ báyìí? Lọ́wọ́ ẹ̀, kí ló ṣe lọ́wọ́?
Bí mo ti ń ṣiṣẹ́ náà, mo ti jábọ́ ni ọwọ́ mi ti rọ́ ni wọ́n mo ti lọ fi bandage ẹ̀. Kódà kan kò rí ìtọ́jú bí mo ṣe wà yìí. Wọ́n kọ́ bá bandage dé ní ẹjọ́ tó Ọlọ́run. Wọ́n kọ́ bá bandage dé ní ẹjọ́ tó Ọlọ́run.
Kí wá náà ní kí màmá ó bọ̀dá ní sùúrù gbàngbé òkè.
Èmi lọ fi iṣẹ́ mọ́ báyìí bí mo ṣe wà.
Kí náà ní kí màmá ó ṣe? Kí ni wọ́n ní kán ṣe báyìí?
Wọ́n lọ máa operation fún wọn ni, wọ́n lọ máa ṣe operation fún wọn.
Gbàngbọ́ bẹ̀lá yẹn lé màmá lórí. Ẹ́?
Kidney problem ló ń ṣe wọ́n, kọ́ máa ṣe operation fún wọn ni.
Wọ́n máa ṣe operation fún wọn.
Kidney problem.
Operation tán ní kán ṣe, wọ́n ní mo gbọ́ tán ní ẹnìkan máa donate kidney.
Kidney fún Mo fẹ́ donate ẹ fún wọn, èmi mo fẹ́ donate ẹ fún wọn.
Ṣé wọ́n ló fẹ́ donate kidney? Ṣé ọmọ wọn ni wọ́?
Ọmọ wọn lèmi.
Àwọn ẹ̀gbọ́n tiẹ̀ ń kọ́?
Second born wọn lèmi.
Ẹ̀gbọ́n tó níwájú ńkọ́?
Àwọn ẹ̀mí iṣẹ́ lọ́wọ́ àbáyé wọn lè jẹ́ kó kú mi jẹ́ látàárọ̀.
Ṣé o tún lábúrò?
Mo lábúrò, mo lábúrò.
Ṣé dókítà ló sọ fún yín pé wọ́n lè donate kidney?
Ẹ wọ́n sọ fún wọn ní ọmọ 22 years ló di kidney fún wọn, ọmọ 22 years.
Ṣé tí o bá fún un tó bá donate, ṣé kò ní kí náà sọ ń pa ẹ̀ nígbà tẹ́ ẹ dọ́sítù?
No, wọ́n Wọ́n ní kò lè affect mi pé màá pé mi lè kú, wọ́n ní mi lè kú, pé kò sí nǹkan. Wọ́n test kidney, wọ́n ní tí kidney problem.
Kọjú síwájú.
Wọ́n ní kidney problem méjì mi pé ó wà òkè.
Súnmọ́ mọ́mí ẹ̀ báyìí, súnmọ́ mọ́mí ẹ̀ báyìí.
Donate kidney problem fún wọn pé
Bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Wọ́n ní máa donate ẹ̀kan fún wọn ní kidney mi bí kò lè affect mi. Wọ́n ti sọ, wọ́n ti lọ sí usage náà, èmi náà ní lè ṣe nǹkan tí ó affect ara tèmi náà. Wọ́n á ti sọ Ẹyọ kan fún wọn ní tèmi pé kò lè.
Wọ́n ní tó bá donate títí ẹ̀. Mélòó ní wọ́n ní?
Méjì.
Wọ́n ní wọ́n ní kidney méjì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wàá donate ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sọ fún ẹ pé tó bá donate kò sí tí ó ṣe é.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kò
Ẹ gbọ́, ṣó possible kéèyàn donate kidney kan? Wọ́n ní lọ ẹ́ ó possible kéèyàn donate kidney kan? Èmi ò gbọ́ rí o. Ẹ́ ṣé wọ́n ti check wọ?
Wọ́n check mi usage.
Wọ́n ti check ẹ. Ẹ gbọ́ màmá, ẹ jẹ́ màmá ó sọ̀rọ̀.
Ẹ̀dọ̀ ni wọ́n lè donate.
Ẹ́?
Ẹ̀dọ̀ ni wọ́n lè donate. Ẹ̀dọ̀ yẹn wọ́n sọ pé ẹ̀dọ̀ ń pé wọ́n máa wá oògùn abẹ́ àtàbẹ́rẹ́, wọ́n ò fi ẹ̀dọ̀ yóò fi jí. Tí wọ́n sọ pé kidney àtẹ̀dọ̀ ni.
Kidney àtẹ̀dọ̀. So tó bó lẹ́sọ̀ ààrẹ dọ̀?
No, wọ́n ní pé wọ́n ní pé kò sí nǹkan tó ṣe Ẹ̀dọ̀, pé abẹ́rẹ́ àtòògùn pé iná máa fún mi tẹ́dọ̀ yẹn máa fi ṣe.
Wọ́n kọ kidney gangan ló ń ṣe wọ́n, kidney gangan ló ń ṣe wọ́n.
Wọ́n ní kidney gangan ni olórí.
Wọ́n ní kidney gangan ló jẹ́ káwọn wú. Ó máa lọlẹ̀ fún àbí 3 months. Ó ti ń ṣe wọ́n ti tó bí ọdún 3 ó ti ń ṣe wọ́n báyìí. A kàn náwó náwó náwó, ó lè lọlẹ̀ bí àbí 3 months. Á tún padà wú bọ̀.
Tó ṣé tó bá donate kidney, ṣé wọ́n ní gbowó kankan?
Àwọn máa gbowó lọ wa, àwọn máa gbowó lọ wa o. Owó tó pọ̀ kó bíi millions of naira ló ń dákọ lọ sí ní.
Ẹbí èrò ní kẹ́ mú wá.
₦2 million.
Ọ̀ṣùṣù bo?
Lórí sí no.
Usage.
Lut.
Lóṣù 3 sísìn náà sọ fún mi.
Lut tàbí usage?
Usage.
Wọ́n ti lè máa ná 2 million.
No, 1 2 million kọ́ máa fẹ́ kọ́ fi ṣe operation fún wọn, kọ́ máa fi lórí tí àmì kíní kan tíátà pé tó bá fẹ́ donate kidney pé owó yẹn pọ̀, ó dàbí owó bí ó tó rọ̀ jẹ́ káwọn wá mẹ́jọ náà tó ń sọ kọ́ máa ṣe operation fún wọn pé kọ́ máa lọ máa bẹ̀rù, kọ́ máa lọ gbé pé mẹ́ta tí mi lára mẹ́jọ náà wọn jẹ́ káwọn wà ń bẹ̀. Wọ́n sọ lẹ́yìn wọn jọ náà ni pé kọ́ máa rò pé owó yẹn ti pọ̀ jù, kọ́ máa lọ pa àwọn ìmọ̀ta tí mi ní kọ́ máa sọ lójú wọn. Ẹbí tí màtà tí mi ti sọ ọjọ́ náà pé ẹni tó bá máa ṣe ẹ̀mù kínní fún wọn, operation kidney fún wọn pé owó yẹn máa tó bá bí 20 million àbí 15 million ṣá.
Ah, ọlágbára o.
Òun yẹn pọ̀ torí wọn sọ létí wọn jọ́nà mo jẹ́ ń sọ àwọn tí gọ́ọ̀sẹ̀ ń gbọ́n sí gan ni báyìí. Wọ́n kàn sọ pé 2 million yẹn pọ̀ máa fi ṣe bí operation, pé wọ́n máa fi test àti ṣe test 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 tó àbúrò mi yìí náà, òun náà ló máa ń mọ káàkiri látijọ́ yìí. Ó ti òun ló máa ń mọ káàkiri, òun ló máa ń mọ káàkiri láàgùn wa ní bó ṣe wà yìí. Torí tiwa náà tó fi stop school fún ọmọ yìí.
Ẹ́?
Ó jẹ́ kó ti wà ní abẹ́ primary five, kò lọ school látijọ́ yìí mọ́.
Àtọmọ 17 years.
Torí tiwọn ló lọ school mọ́.
Ọmọ 17 years tó jẹ́gbọ̀n títí ẹ̀ kò lọ sùn torí tèmi láti Àwọn náà ń tọ́jú mi.
Wọn lọ school mọ́ torí tiwọn àwọn ọlọ́mọ káàkiri látijọ́ ọlápẹ́ mi náà tó wá jábọ́ ni mo fà mo tún fi wà pẹ̀lú wọn látijọ́ yìí.
Wọ́n náà iṣẹ́ wo ló ń ṣe tó jábọ́?
Bíríkìlà ni mo ń ṣe. Mo kọ́ ṣe ọwọ́, ṣùgbọ́n iṣẹ́ tí mo kọ́, owó tó máa fi bẹ̀rẹ̀ ni kò sí lọ́wọ́ mi.
Ó wá lọ ṣe bricklayer.
Pé kí n máa fún wọn lóúnjẹ.
Pé kó fi máa fún mọ́mì lóúnjẹ.
Pàtó di pé wọ́n tún lè rìn mọ́ ẹ̀ lé tọ́ owó mọ́.
Ah, ọmọ yìí ń sunkún.
Àbúrò wa, ẹ̀wọ̀n àbúrò láti
Ọmọ yìí ń sunkún, ọmọ ilé òun sunkún.
Ẹjọ́ tó ọlọ, ṣàánú ọmọ ara ẹjọ́ tó lọ, ẹ má yẹ kí àyíkú yá ìdí tíráì fún wa gan. Ẹjọ́ tó lọ, àní bàbá máa ní àmọ́ ẹjọ́ tó lọ, ìyá ìdíjà ó ti ṣe eré, ó ti ṣe ibi ibẹ̀ tó jẹ ọmọ. Ẹjọ́ tó lọ, ẹjọ́ ọmọ ẹ ṣàánú wa. Ẹ ní kàdé àgbákò ara mi náà yìí náà, ara ò ní níyì, ara ò ní ní ẹbí, ara ò ní níyì. Ẹjọ́ tó lọ, ẹ ṣàánú ìyá yìí, ẹjọ́.
Ẹ ní ká gbà kó
ẹjọ́, ẹjọ́, ẹ ṣàánú wa, ẹjọ́ tó lọ, ẹjọ́ ẹjẹ ìwú tẹ́ bá ti ẹ̀wú tẹ́ wo láàgbọ́n wa kò tí gbọ́n, kò tí mọ̀ ọ̀kan. Ẹjọ́ tó lọ, tójú ẹ̀ ti inú ayé ìgò ti ju tàgbàlagbà mi lọ. Ẹjọ́ tó lọ, ẹjọ́, ẹ ṣàánú wa.
Ṣàánú ìyá ayé, ẹjọ́, ẹ bá aṣọ operation fún ẹjọ́, ẹjọ́ abẹ́ iná máa ráyè ẹjọ́ ẹnìkan àgbákò ẹ̀ ní rí nira yáyò dìde mọ́. Èmi mo gbé wọn jókòó, èmi mo gbé wọn dìde, èmi mo gbé wọn rìn káàkiri, èmi mo ṣe gbogbo ẹ̀ fún wọn. Òwú náà má yìí sùn, àwọn náà lè sùn, àjọ lè sùn nílé dáadáa, máa gbé káàkiri ní ẹjọ́ tó Ọlọ́run. Èmi ló ń dàgbé wọn ni mo gbé ìfẹ́ pò sí wọn di, mo ṣe gbogbo ẹ̀ fún wọn. Ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́ ṣàánú wa, máa yẹ ṣàánú wa. Ẹ̀yin náà máa rà láàánú, aláàánú aláàánú ò ní jìnnà sẹ́yìn náà. Ẹ̀yin náà ní rí nira, ẹ̀ ní rí nira. Ẹjọ́ ṣàánú wa, ẹjọ́ ṣáà ilé ẹjọ́ tó Ọlọ́run, ẹ ṣàánú rẹ̀, kò lè dárìn mọ́, kò lè dárìn mọ́.
Bẹ́ẹ̀ báyìí náà, èló ní kẹ́ kó wá báyìí?
₦2 million.
Ẹ̀mú bí abi 3 months lọ́sàn yẹn fún wa táà ti lọ usage mọ́, torí owó táwọn náà ti ná pẹ̀lú owó táwọn ti gbogbo oṣù wọn táwọn náà gbà pẹ̀lú gbogbo ẹ̀, bí ìyá ti náà kọ́ náà bí 900,000 fún test, máa ṣe test, gbogbo owó táwọn ṣe àfi ń ṣe test tá a fi ń rógùn ó bó ṣe àyè ògùn bí 70,000 ló ń lò lébi àgbà tó wọ́n ti rí lò mọ́ ojoojúmọ́ báyìí, 70,000 lògùn tó ń lò.
Oní?
Ojoojúmọ́ ayé báyìí, ògùn 70,000.
17,000.
Máa ń lò lójoojúmọ́.
Tí mo máa ń lò lójoojúmọ́.
Àgbàdá àwọn tí wọ́n ti rógùn rẹ̀ lọ́mọ tó wò ti sí lọ́wọ́ àwọn báyìí ló ti di pé wọ́n lè dárìn mọ́ ni mo gbé wọn tọ̀, ni mo gbé wọn dìde, ni mo gbé wọn ṣe gbogbo ẹ̀ lásìkò wọn ti ga tó báyìí. Ẹjọ́ tó rọ lọ́gbà tí kò sówó lọ gbà tọ́jú mọ́, àfi ní ká wá sọ́dọ̀ dádì. Ẹjọ́ tó àdàdàdà àti fẹ́rẹ́ ànúgbà, ẹjọ́ tó ẹ ṣàánú wa, ẹjọ́ àdàgbàlá gbégbé la wà báyìí láti ibi ìjẹta. Ẹjọ́ tó ọlẹ́ ṣàánú wa, àwọn náà ń bọ̀, àwọn náà ṣe bu ẹ̀ fún wa, àgbàdá àti dúró ọ̀kan lọ́wọ́ mọ́ àwọn.
Ẹ máa mú ọ bọ̀, ẹ jápò nù.
Gbogbo ẹ̀, ẹjọ́.
Ẹ máa fọ àwọn bọ̀.
Ẹ rà àánú, ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́. Ẹjọ́ wọn lè dá ìmọ̀ mo wọ́ mo gbọ́n káàkiri mo ṣe gbẹ fún wọn. Ẹjọ́ tó lọ, ẹ ṣàánú wa, ọmọ aráyé, ẹjọ́ ẹ ṣàánú wa. Èyí ti wọ ẹ má yẹ kí àyè kú wa láì ti sọ́fà lórí wa gan. Ẹjọ́ tó lọ, ẹjọ́ máa rà láàánú ẹjọ́ ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa o. Ẹ ní rí nira láyé bí àyè ṣe ń rí nira kọ́kọ́ ní àwọn ọmọ yóò ní rí nira o. Ẹ̀yin ò ní rí nira gbèsè ayé mi kékeré nù nira ẹ̀ nímọ̀ tó ń pè nira lágbọ́ Ọlọ́run. Ẹjọ́ tó ọlá àti bí ọdún 3 ní àyè tí ń rù kí báyìí, àti bí ọdún 3 lọ́ tí ń rù káàkiri báyìí tó ń ronú ẹ̀ lọ́wọ́ àtijọ́ àti mú náà dín nira. Ẹjọ́ tó ọlọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹjọ́, ẹjọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹjọ́, ẹ máa ráyè, ẹ ràn wá lọ́wọ́. Nira yìí pọ̀, nira yìí pọ̀, ẹjọ́, ẹ ràn wá lọ́wọ́, ìnira yìí pọ̀, ẹjọ́ máa ráyè, ẹ ràn wá lọ́wọ́, ẹjọ́. Àti sọ ọgbọ́n ìnira ní fún wọn àti ẹni tí a ti jẹun gan wọn ilé jẹun gan, ẹjọ́.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó lẹ́nu, ẹ jókòó díẹ̀ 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 díẹ̀.
Ẹjọ́, ẹ ṣàánú wọn, ẹjọ́ tó lọ àti mú mi náà ìnira ni wọn kì í lè mú mi. Ẹjọ́ pẹpẹ ẹpẹ pẹ̀lẹ́, ẹjọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹjọ́ tó lọ, ẹni rí ìnira alókèrè tó tóbi ẹni rí. Ẹjọ́, ìyá ìdí gbìyànjú lórí wa, ìyá ìdí gbìyànjú lórí wa. Ẹjọ́, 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 ṣàánú wa, ẹjọ́ tó lọ, ẹ ṣàánú wa. Ẹni káàdàgbà kù, ẹni ò ní rí ìnira láyé yín, ẹni mọ̀ nira kọ́kọ́ ní yóò ní mọ̀ nira máa ráyè. Ẹjọ́ tó lọ, ẹ ṣàánú wa. Ìyá ìdí gbìyànjú tó, ara ni wọn, ara ni wọn láti jọ ìyẹn. Ẹjọ́ tó lọ, ara ni wọn. Kò sówó náà láti fi wá sí ìgbà ìjọ tó lọ, kò sówó lọ́wọ́ àwọn bá ṣe wà yìí àti jẹun kan dì nira báyìí. Àtàná gan wọn jẹ kankan wọ́n ṣe wà yìí lẹ́yìn kan mọ omi kan ní èkó tàwọn ti tóbi jù, àwọn òdìráyè mọ omi, kò sí lóúnjẹ fẹ́ dúró sí mọ́, kò sí nǹkan wọn lè yàgbọ́, wọn lè tọ̀. Ẹjọ́ tó ọlọ́, ikùn wọn kọ̀ ga ni. Ẹjọ́, wọn lè dárìn mọ́. Ẹjọ́ tó ọlọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, wọn lè dárìn mọ́. Ẹjọ́, ẹjọ́, ẹni padà gbà kúra yẹn. Ẹjọ́ tó ẹni rí nira, ẹjọ́, ìyá yìí, ìnira yìí ti pọ̀, ó ti pọ̀ jù fún ìyá yìí. Ẹjọ́ tó ọlọ́, ìnira yìí pọ̀.
Màmá fúnra yín yẹn sọ̀rọ̀.
Ẹjọ́, ìnira yìí pọ̀, ẹjọ́.
Ẹ ṣàánú mi, ọmọ orílẹ̀-èdè, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin náà rà láàánú, ara ò ní ní lágbára Ọlọ́run. Ẹ ní ríru ti tèmi lágbára Ọlọ́run. Ẹ ní kúkú òjijì, ikú òjijì ò ní pa yín. Ẹ ṣèyá àwọn ọmọ yín, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣe mí láàánú, ẹ ṣe mí láàánú.
Kí ló fẹ́ kọ́ ṣe fún mọ́mí ẹ?
Ọmọ bẹ́ẹ̀ sì kò mọ bá ṣe wọ́n láàánú. Ìrẹ̀jẹ̀ ṣe wọ́n láàánú torí tọ́lọ́ ẹni ní nira. Ẹ ṣàánú wa torí tọ́lọ́. Ẹjọ́ ẹ ṣàánú wa.
Ẹni mẹ́rin alágbá ọlọ́run. Àgbà kò ní kàn yín.
Sorry.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣàánú wa. Ẹ jọ̀ọ́. Mo fẹ́ràn bẹ́yẹ, ẹ jọ̀ọ́, ṣàánú wa torí tọ́lọ́.
À ń gbé sọ́dọ̀ mi.
Ẹ jọ̀ọ́. Ẹni mo ti mọ ẹ̀mẹ̀ ilé-ẹsẹ̀ yá ọmọ. Mi lọ sùn láti jọ jẹ́ àwọn ni wọ́n dá mi lówó tí mo rí mo mú wọn rí káàkiri. Ló bá ti di ọ̀làjọ mọ́ ń jáde nítorí mọ́tò owó lọ́jà.
Ẹ jọ̀ọ́.
Kílẹ̀ súnmọ́ mọ́mí ẹ̀. Kílẹ̀ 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 ló ní èlò kíni ọdún máa yọ kídìní tiẹ̀.
Ẹ wọn máa fi kíni tèmi lẹ̀ fún wọn bọ́dọ̀ sọ pé wọ́n gbé bọ́ọ̀ṣì wáyé náà, wọ́n lè fi operation fún wọn fúnra báyìí náà pé ara wọn ò lè ara kọ́kọ́ máa kọ́kọ́ ra oògùn, àwọn oògùn tá a máa ń lò tẹ́lẹ̀ kára gbogbo oògùn wọn tó fà.
Wọ́n máa kọ́ ṣe kídìní, wọ́n máa yọ kídìní. Ṣé 2 million kí wàá ní 2 million fẹ́ ṣe?
Inú wọn ní 2 million yẹn pé àwọn máa kọ́kọ́ fi ra oògùn fún wọn ní gbogbo oògùn
Wọ́n fi 2 million rọ̀ bí wọ́n kọ́ fi ṣe operation.
Wọ́n máa kọ́ fi ṣe operation àkọ́kọ́ fún wọn pé kí wọ́n
Ẹ́
Wọ́n á ṣe diagnosis, wọn á kọ́ ṣe náà first.
Ok, wọ́n á diagnose.
Wọ́n ní wọ́n lè wọ tíátà báyìí pé gbé ẹ̀mú torí ìlera wọn ó kó.
Ẹ ṣí kún yín yẹn káwọn yẹn rí.
Wọ́n máa kọ́kọ́ máa tọ́jú mi ná.
Ẹ ṣí kan rí.
Kí n tó wọ tíátà. Ipò yẹn ti tóbi jù, ó ti dé bíbá yìí mi, ó ti pin.
Èmi ni ìjọ lè dárìn mọ́ ìjọ ń tó ọlọ́mọ.
Kí ló fẹ́ kọ́ ṣe fún mọ́mí ẹ̀? Kí ló fẹ́ kọ́ ṣe fún mọ́mí ẹ̀?
Wọ́n ṣe wọ́n láàánú ni. Kọ́ tọ́jú wọn. Ẹ jọ̀ọ́. Ẹni sọ
Daddy ẹ̀ ńkọ́? Daddy ẹ̀ ńkọ́?
Daddy mi ti kú.
Ah. Ẹ̀gbọ́n ọkọ yín ti kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Ó ti kú.
Ọkọ yín ti kú.
Látọdún 7 sísìn.
Ẹ́?
Látọdún 7 sísìn ló fa gbogbo òrònú yìí. Èmi nìkan ni mò ń dá gbé, mò ń dá sùn. Àǹtí wọn, èmi náà ni mo rán sùkù. Èmi náà mo rán sùkù. Mo ojú agbo mo máa ń lọ tẹ́lẹ̀ tí màá tún lọ ọmọ fàtẹ́gùn sáwọn èèyàn ní lè bá rówó. Nígbà tó yá, àwọn èèyàn sọ pé kí n má ṣe bẹ́ẹ̀ mọ́ kó tó di pé àìsàn yìí wọlé. Ìgbà táìsàn yìí wọlé dé tí mi tún ráyè lọ síbẹ̀ yẹn mọ́, ilé mi àtọmọ yìí máa lọ sọ́jà tó bá di wọ́ọ̀rọ̀ ni màá lọ tọrọ owó láti jẹun. Gbogbo ìgbà yẹn lélẹ́yìí wà lẹ́kọ̀ọ́.
Wọ́n gbé sọ́dọ̀ wọn.
Ẹjọ́ máa yà nínú àgbèrè.
Ọkọ yín ti kú.
Bẹ́ẹ̀, látọdún 7.
Ẹni máa kọ́ ṣe dialysis pẹ̀lú 2 million. I diagnosis àbí then Ṣé 2 million náà máa diagnose wọn?
Wọ́n máa diagnose wọn.
Èló gan-an fẹ́, èló ni wọ́n sọ fún dókítà fún pa ẹ̀ nílò? Wọ́n ti ní tọ́mátì lérí kidney ẹ̀rọ wọn máa yá.
Kẹ́kọ̀ọ́ àwọn máa ya.
Ìwọ́dẹ̀ tí wọ́n wà kí ló máa ṣe?
Wọ́n ní máa donate kidney level wọn.
Súnmọ́ bí kámẹ́rà.
Wọ́n ní máa donate kidney level wọn. Torí mọ́ èmi.
Ṣọ́mọ wọn nìwọ?
Ọmọ wọn ni second born wọn ni mí.
Ẹ́?
Second born wọn ni mọ́ wọn ni mí. Mo ní máa donate kidney.
Ẹ̀gbọ́n tiẹ̀ ń kọ́?
Ẹ̀gbọ́n mi wọ́n wà ní ibi iṣẹ́ lọ́wọ́ àbáyọ káwọn náà wà, àwọn náà ti ń bọ̀ báyìí, wọ́n ti ń bọ̀, ti wà lọ́nà bá ti fẹ́ dé báyìí.
Wọ́n ti fẹ́ dé lórí àwọn náà sáré bọ̀ ìgbà tó gbọ́ pàdé wà lọ́dọ̀ Àgbàlá Gabriel wọn láwọn náà ti sáré bọ̀ báyìí, àwọn náà ti fẹ́ dé ibà yẹn. Jọ ọmọ aráyé gbà wá, ẹjọ́ tó wọ̀ lọ, ẹ má yẹ kí ìyá yòókù báyìí. Ìyá yìí ṣe ó jẹ́ nǹkan ribiribi nínú ayé wa. Ẹjọ́ tó wọ̀ lọ, ẹ má yẹ kí ìyá yòókù báyìí, ṣàánú wa, ẹjọ́ ẹ bá ràn wọ́n lọ́wọ́, ẹjọ́ tó wọ̀ lọ, àánú la béèrè fún ẹjọ́ iná ní kágbá pé ẹni rí ìnira, ìnira ló kéré tó tóbi, ẹni rí ìnira láyé yín, ẹjọ́ tó wọ̀ lọ́run, ẹjọ́ ayé ò ní pàkádà yín dà, ayé ò ní dọ̀rọ̀ yín wù, ẹjọ́ tó wọ̀ lọ́run, ayé ò ní dọ̀rọ̀ yín wù, ẹjọ́ ẹ náà máa rógo yín lò, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ kí a rógo ẹ lọ, ẹjọ́ tó Ọlọ́run, ẹ bá àánú la nídìí, bá àánú la nídìí látọwọ́ yín bá, ẹjọ́ tó Ọlọ́run, máa ráyè ṣàánú wa, ẹjọ́.
Jẹ́ kó mọ yẹn sọ̀rọ̀. Ẹ súnmọ́ mọ́ mi yẹn.
Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹni rí ìnira. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ ṣàánú wa. Ẹni rí ìnira. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́.
Kí ló kọ ẹ? What was the name?
Balikis.
Okay. Don't worry.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹni kágbá kó láyé yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹni wíwélé, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí tọ́lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ọlọ́run mẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa. Ẹ̀yin náà ní kú báyìí. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹni mọ́ nira láyé yín.
Ọmọ ọdún mélòó lọmọ yìí? 9 years. So ń lọ school?
Mi lọ school mọ́ àtìgbà tó ti rẹ̀ wọ́n èmi ni mi ti lọ school mọ́ tí mo mú wọn rìn káàkiri.
O ní?
Mo mú wọn rìn káàkiri kí bọ̀dá mi tó dé.
Bó ló mú wọn lọ?
Tó bá ti di ìrọ̀lẹ́ òde tí kò bá sì kọjá fẹ́ jẹ, wọ́n lọ sọ́jà, wọ́n lọ mọ tọrọ owó.
Ò mú mi rìn káàkiri. Ò mú wọn lọ sọ́jà, a lọ máa tọrọ owó. Owó tí a bá fi tọrọ ẹ fi máa jẹun.
Bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin ká gbàgbọ́ láyé yín, ẹ ṣàánú wa. Táwọn ní ní yín. Ẹni mọ́ ní ayé yín, ẹ ṣàánú wa.
Ìyá, ẹ báwọn yẹn sọ̀rọ̀.
Ẹ ṣàánú fún mi. Ẹ̀yin náà ò ní rí ìnira lágbára Ọlọ́run. Ẹ ní kúkú òjijì. Ẹ̀yin lẹ́sìn yá àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ò ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ ọmọ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, àìsàn tí ò gbóògùn kò ní í ṣe yín. Àìsàn tí pa paracetamol kà kò ní í ṣe yín lágbára Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Kára mi yá, kára mi le. Kí lè bá àròjù ráyè tọ́jú àwọn ọmọ yìí.
Ẹnìkan fún ọ ní 98,000. Ẹnìkan fún ọ ní 98,000. Ẹnìkan fún ọ 98.
Ẹ jẹ́ ọmọ Nàìjíríà, ẹ jẹ́ tó fún wa 98,000 kò ní rí ìnira, kò ní mọ̀ nira o. Àìsàn tí òògùn Ọlọ́run níbi ṣe o, àìsàn tí òògùn Ọlọ́run níbi ṣe o. Ọlọ́run máa gbogbo àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ máa jèrè, àwọn ọmọ náà máa jèrè rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣé o, ẹ ṣé o, àmọ́ lóore,
ẹ ṣé o, àmọ́ lóore o.
Ẹ ṣé o.
Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní kúkú òjijì o.
Ẹ ní kúkú òjijì.
Ẹ ní kúkú òjijì. Àìsàn tí ò gbóògùn kò ní í ṣe yín o. Àìsàn tí pa paracetamol kà kò ní í ṣe yín lágbára Ọlọ́run. Àjíǹde ara yín ó máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àánú la rí ju, àánú la rí jù, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ dúpẹ́ pé ẹni tó fún yín lówó ṣe o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹni tó fún yín 98,000 rèé.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀ o. Nítorí máa fi dá padà fún yín á jù bẹ́ẹ̀ lọ. Oore tọ́lọ́run ó fi dá padà fún yín yóò jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ọlọ́run á fún yín ní total healing. Ọmọ ọdún mélòó lọmọ kékeré tó wà lọ́dọ̀ wọn yìí?
9 years.
9 years, okay. Ẹ̀bí alẹ́ yìí tó máa gbé àgbàlá lórí ọmọ wọn.
Ok ma.
Ẹ ṣé ma. Ẹ ṣé mọ́mì. Thank you
Ẹ ṣé o.
Máa gbé àgbàlá lórí ọmọ wọn.
Ẹ ṣé o, ẹ ṣé mà o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Yóò wọn àwọn ní kò gbé wọn gbẹ. Ẹ gbọ́dọ̀ wọn náà gbọ́dọ̀ mi.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣe mí láàánú. Ẹ̀yin náà ò ní bọ́n kúkú òjijì. Ẹ ṣèyí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Àìsàn káìsàn kò ní í ṣe yín. Àìsàn tí ò gbóògùn kò ní í ṣe yín. Àìsàn tí pa paracetamol kà kò ní í ṣe yín. Ara ò ní ní yín lágbára Ọlọ́run. Wọn ò ní gbé yín dìgbàdìgbà káàkiri lágbára Ọlọ́run. Ẹ ṣe mí láàánú torí tọlọ́run. Ẹ ṣe mí láàánú. Ẹ ṣe mí láàánú. Ẹ mú mi lára dé, ẹ mú mi lára lè.
Ọlọ́run ló máa mú yín lára dá. Èèyàn àwọn èèyàn kan sapá wọn ni. Hello ma.
Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ tó ọlẹ́ ṣàánú wa.
Hello ma.
Gbàtà dé gbàtà tó dé ṣe láti gan tó máa affect kidney ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Yẹn ló fèrè.
Ẹ jọ̀ọ́.
Wọ́n ní mo ṣe ń tẹ̀ látẹ̀kọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣé ma.
Ẹ ṣé o. Korogodo ayé ò ní lù fún yín jó o.
Yes ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé mà.
Tí mo sẹ́yìn tó bá ti wọlé sà.
Yes ma. God bless you.
Ẹ ṣé o.
Ẹ ṣé ma.
Ẹ ṣé mà o.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ṣàánú wa, àwọn ayé, ẹ jọ̀ọ́,
Ẹni púpọ̀ jíjẹ, ṣàánú wa torí tọ́lọ̀.
Torí tọ́lọ́, torí àná, ẹ jọ̀ọ́.
Wọn ní gbé yín dìgbàdìgbà níbo di ilé ìwòsàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa torí tọ́lọ̀.
Torí tọ́lọ́.
Ẹ ṣàánú wa.
Ìnira ò ní bẹ́yìn náà o.
Ẹni mọ́ni wa lágbára Ọlọ́run, ẹ ṣàánú wa.
Àjọ tí gbogbo Ọlọ́run ní fi ṣe lágbó Ọlọ́run.
Ẹni mọ́ni rẹ̀ ṣe wá lánàá. Ẹni mọ́ni rẹ̀ ṣe wá lánàá torí tọ́lọ̀. Ẹnì kágbà kó láyé yẹn ilé ìsìn yá ọmọ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹni kúkú òjijì, ẹni kúkú ọ̀wọ̀wọ̀, ẹ ṣàánú wa torí tọ́lọ̀. Ẹ ṣàánú wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣàánú wa. Ẹ̀yin mọ̀ nira. Ayé onífọmọ payín lẹ́kùn, ẹ ṣàánú wa.
Kí nǹkan tí ẹ̀kọ́ ní kán kọ́ ṣe ní kán lọ ṣe ná. Èwo ni ná?
Ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí tọ́lọ̀. Ẹ ṣàánú wa.
Kí wọ́n máa diagnose wọn.
Ẹnì kágbá kó láyé yín, ẹ ṣàánú wa.
Ó ní roughly 2 million yẹn. Bí wọ́n dẹ̀ ṣe sọ, wọ́n nígbà táwọn lọ ní 3 months ago, 3 months ago náà ní kan diagnose 3 months ago. Ẹ́ 3 months ago. Yóò ti jù bẹ́ẹ̀ lọ gan báyìí. Wọ́n tiẹ̀ bó tiẹ̀ ṣe 1 million kan tiẹ̀ kọ́ rí kán máa lọ tuntun. Bó jẹ́ 2 million, bó jẹ́ 1.5, bó jẹ́ 1 million náà rí tán. Èmi náà fún wọn lówó. Bó jẹ́ díẹ̀ náà rí. Àná ọmọ yẹn ń ṣe mí.
Ṣe wá láàánú. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú, ẹni mọ̀ ní wa láyé yín. Ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe wá láàánú, ẹ jọ̀ọ́. Ẹni mọ̀ níra. Ẹ ṣe wá láàánú. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú. Ẹ jọ̀ọ́, ẹni mọ̀ ní láyé yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú, ẹni kágbá kò. Ẹni wíwélé, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí tọ́lọ́run. Ẹ jọ̀ọ́.
Ó yé ọmọ yẹn o. Ó yé ọmọ ìkéré tó fi ń sunkún. Ó yé kí nìdí ni pé ṣe ń pọ́ ọmọ ìkéré ni kò rí lè ok. Wọ́n ní ọdún mélòó ní daddy wọn kú? 7 years. So she was 2 years nígbà daddy wọn kú. So ṣe mọ̀ ẹni tí ò gbádùn bàbá òun wà lọ́mọdún 2 kò gbádùn bàbá. Now ó ti ń gbọ́njú bọ̀, ìyá nìkan lórí.
Ọmọ Nàìjíríà rẹ̀, ẹ ṣàánú mi.
Ó ti wá.
Ara ò ní ní yín lágbára Ọlọ́run. Ẹ ní kúkú òjijì. Ẹ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà ò ní tọrọ jẹ, ẹ̀yin tọrọ ọmọ lágbára Ọlọ́run. Ara ò ní ní yín. Àìsàn káìsàn kò ní gbé yín dé lágbára Ọlọ́run. Àìsàn tí pa paracetamol kà kò ní í ṣe yín. Ẹ ṣe mí láàánú.
Pé Account number wájú ń bọ̀.
Ẹ ṣe mí láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe mí láàánú. Ẹ ṣe mí láàánú. Ẹ ṣe mí láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe mí láàánú.
Ah, mi tiẹ̀ mọ tí màá sọ. Mo bá màmá ìṣípẹ̀. I plead for this mama fún nǹkan fẹ́ ṣe. I really plead for her. I plead for her mercy. I plead for help on behalf of her. Kan lọ ṣe diagnosis. Wọ́n lọ́mọ wọn máa donate kidney. Ẹ́ wọ́n lọ́mọ máa donate kidney. Kọ́lọ́ náà di ayé ọmọ mú. Wọ́n ní wọn ní bàbá. Wọ́n daddy wọn ti kú láti ọdún 7 sẹ́yìn. So I imagine life without a father. Tí mímọ́ náà bàbá lọ, àwọn ọmọ yìí sì kéré. Ẹ wò bàbá wọn yẹn. Wọ́n á gbọ́ ọmọ yẹn sẹ́yìn, àwọn ọmọ sì kéré. Àwọn ọmọ sì kéré. Wọ́n sì kéré. Wọ́n sì kéré. Wọ́n gbójú mọ́ wọn dáadáa.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣe mí láàánú. Ikùn mi leléyìí. Ìrònú ti bàbá wọn náà ló jẹ́ kí n kó sínú àìsàn yìí. Nígbà tí ò sẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́, èmi náà ni mo rán wọn ní school. Ẹ̀yìn ẹ̀gbọ́n wọn tó jẹ́ first born mi obìnrin, èmi náà ni mo rán school. Kò lọ yunifásítì ṣùgbọ́n ó lọ sí polytechnic ní Ìlọrin. Èmi náà ni mo dàyà kó gbogbo ẹ̀. Ìrònú yẹn ló fa àìsàn sí mi lára. Ẹ ṣe mí láàánú. Ẹ ṣe mí láàánú, ẹ tọ́jú mi. Ẹ ṣe mí láàánú. Ẹ ṣe mí láàánú, ara ò ní lẹ́yìn náà. Ara ò ní ní yín, arìn ní pọ̀. Kò jẹ́ irin ó ti wúwo ẹsẹ̀ mi.
Ó yẹ pé account.
Account number foundation ó ní 0199 0199131544.
Ẹ pè bá ṣe máa ń pè 01 991
01 991 31 544.
31 5 Ó yẹ pè bẹ́ẹ̀.
0199131544. Gabriel Ademola Amusan, GTB, GTB Bank. Wọ́n ní o.
Pè nọ́mbà táwọn yẹn lè pè sí, Glo nọ́mbà yẹn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Wàhálà àwọn ọmọ ni ló kó mi sáìsàn yìí o, ló jẹ́ kí n ra àìsàn yìí rè o. Wàhálà àwọn ọmọ, jíjẹ múmu, máa ra aṣọ sáwọn ọmọ lọ́rùn, wọn ò lọ sí school. Èmi náà ni mò ń gbọ́ gbogbo ẹ̀mí rí family kankan, family ọkọ mi ò yọjú. Ẹ ṣe mí láàánú.
Gbogbo àwọn tó bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ pè sórí aago, nọ́mbà tẹ́ lè pè sí ní 07054900751. Lẹ́ẹ̀kan sí, 07054900751.
Ó yẹ gbé sọ́dọ̀ ọmọ yẹn kọ́ bá mọ́ yẹn bọ̀.
Ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe wá láàánú. Ẹ jọ̀ọ́. Ẹnì kágbá kò, ẹ jọ̀ọ́. Ẹ ṣe wá láàánú. Ẹni wíwélé, ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe wá láàánú. Bàbá mi ló ti lọ sí, èmi nìkan ni mi lọ. Máa mọ fún mi lọ́lá sọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú. Ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe wá láàánú. Ẹ ṣe wá láàánú.
Ṣé torí n tó ṣẹlẹ̀ sí mọ́mí ló fi lọ school mọ́?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Torí n tó ṣẹlẹ̀ sí mọ́mí ló fi lọ school mọ́?
Wọ́n mú wọn rìn káàkiri ní.
O mú mi rìn káàkiri.
Ẹ wọ́n sọ pé ká jáde, ká lọ sọ́jà, ká lọ sọ owó. Ìgbà kò ní kankan tá a jẹ. Ẹ ṣe wá láàánú torí tọ́lọ̀. Ẹ ṣe wá láàánú, ẹni kágbá kò láyé ní ẹni wíwélé. Ẹ jọ̀ọ́, ṣe wá láàánú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú torí tọ́lọ́run, ẹni wíwé lẹ́yìn. Ẹ ṣàánú mọ́ mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣe wá láàánú, ẹ jọ̀ọ́.
Má sọ̀rọ̀.
Ẹ ṣàánú mọ́ mi, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹni wíwé lẹ́yìn. Ẹ ṣàánú mọ́. Ẹni gbogbo àìsàn kankan, ẹni mọ̀ ọkàn tí ń ṣe àìsàn. Ẹni jẹ́yà láyé yìí, ẹ ṣe wọ́n láàánú. Ẹni wọ́n láàánú torí tọ́lọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe wọ́n láàánú. Ẹni wọnú àìsàn.
Àmín.
Ẹ ṣe wọ́n láàánú. Ẹnì kan gbà kó ẹni màmá tí ń ṣàìsàn láyé yìí.
Àmín o.
Ẹ ṣe wọ́n láàánú.
Àmín Jésù, àmín, àmín.
Ẹ ṣe mí láàánú torí tọ́lọ́, ẹ ṣe wá láàánú. Ẹni mọ́nira. Ẹ ṣe wá láàánú.
15, 58.
Ẹ ṣe wá láàánú torí tọ́lọ́. Ẹnì ká gbà kó ẹni mọ́nira. Ẹ ṣe wá láàánú.
18 àbí mà?
Ẹ̀yẹ mọ́ Nàìjíríà, ẹ ṣe wá láàánú torí tọ́lọ́.
Okay, ₦58,000. God bless you, ma. God bless you.
Ẹ ṣé o, ẹni ẹ ṣé o.
God bless you. God bless you.
Ara ò ní ní lágbára.
Ẹ ṣé o.
Ẹ̀ní sáìsì.
Ẹni ẹ ṣe wá láàánú.
Ẹ bá mi tún àkáǹtì yẹn pè. God bless you, ma. Ẹ ṣé ma.
Account number fún account number ti foundation èyí tí ẹ lè fi lè ràn wọ́n lọ́wọ́ náà ni 0199131544.
Ẹ ṣe wá
Lẹ́ẹ̀kan sí, 0199131544. GTB, Gabriel Adémọ́lá Amúsàn òní orúkọ tó máa gbé jáde. Account foundation gangan ni à ń pè jáde yẹn, 0199 31544, GTB, Gabriel Adémọ́lá Amúsàn.
Ẹ má sọ̀rọ̀ àǹtí.
Tẹ bá sì pè lórí nọ́mbà tẹ tún lè pè sí, orí nọ́mbà náà ni 07054900751, 54900751.
Again, it's 070.
07054900751.
So wọ́n need the ọ̀rọ̀ kidney ni.
Ẹnìkan send ₦3,000.
Wọ́n ṣe ẹ bá wa kí wọn.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Presently bí báyìí, we have ₦220,000.
Hallelujah.
We have 220,000. So
220,000.
So àwọn iṣẹ́ ń wọlé ni àwọn ẹ̀ máa wò gan. Mo gba Ọlọ́run gbọ́ pé màmá ẹ ti rí 220,000.
Ẹ ṣé o.
Ẹ ti rí 220,000. So mo gba Ọlọ́run gbọ́ pé
Ẹ ṣé o. Ẹni mọ́ ni ọláyé yín, ẹ ṣé o.
Àmín, àmín.
Ẹ̀yọ́ Nàìjíríà ṣe wá láàánú. Ẹ̀wọ̀n okùn wọn tó ṣe wú.
Ah.
Àti bí ọdún 3 wọn ti ń bá ẹ ṣe wá láàánú.
Ọdún mélòó?
Ọdún 3.
Ọdún 3, ọdún 3 ni mummy ẹ ti ń rú káàkiri báyìí.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe wá láàánú torí tọ́lọ́. Ẹ ṣe wá láàánú, ẹ máa ń pè mí ló ti lọ sùkúl tó ń pè mí lọ́lá sọ̀kan, ẹ ṣe mí láàánú torí tọ́lọ́. Ẹ ṣe wá láàánú, ẹnì kágbá kó láyé. Ẹni mọ́ ni ẹjọ́.
Ẹnìkan fún ₦20,000 bí báyìí.
Ẹ ṣé.
Ẹ̀yin náà ní rogun àìsàn, ara ò ní ní yín o. Ẹ ṣé o.
You can come nearer. So mo lẹ́yìn kan fún 20,000.
240,000, sir.
Well, just likely 200 240,000.
40,000.
So mo wo 20,000 kan náà bí báyìí again.
260,000.
Ẹ́?
260,000, sir.
260,000. Jẹun bóyá ti gbé wá ń bí tó sì gbé 232,000 wá ń bí báyìí. So ah, ẹ rí àánú gbà.
Amen.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣe mí láàánú.
Àánú á dìde fún wọn.
Ara ni mí.
Ẹ̀yin tí ẹ fi Ọlọ́run fẹ́ lò fún wọn, ẹ jọ̀ọ́, ẹ dìde sí wọn. Ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín, ẹ ó bá àánú pàdé.
Àmín Jésù.
Ṣàbẹ̀wò with you.
Amen.
Ẹ ní rógun ẹrù káàkiri. Kò wù wọ́n báyìí, kò wù wọ́n. Ẹ bá mi dìde sí wọn kó máa lọ hospital. Bàbá wọn ti kú, ìyá nìkan ló kù. Ìyá náà ló tún wá ní issue yìí. Àwọn ọmọ yìí kán má dọmọ òrukàn. Àwọn ọmọ yìí kán má di ọmọ òrukàn, kán má di ọmọ òrukàn. I pity them. Ṣé àwọn ọmọ márùn-ún náà ló wà?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà.
Wọ́n wà.
So wọ́n lẹ́gbọ̀n àbí?
Mi second born, mo lẹ́gbọ̀n obìnrin, first born.
Ẹ̀dẹ̀ lábúrò mélòó?
Alábùrò, mo lábúrò mẹ́ta lẹ́yìn. Mẹ́ta, àbúrò mẹ́ta mo ń lẹ́yìn.
Àbúrò mẹ́ta ló lẹ́yìn.
Àbúrò mẹ́ta.
Àbúrò mẹ́ta. So Ọlọ́run lábúrò mẹ́ta lẹ́yìn. Elé last born. Ok, ìwọ last born.
Bẹ́ẹ̀ ni, last born.
Ìwọ làbí kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́, súnmọ́ mọ́mí ẹ̀. Ẹ yá, pray fún mọ́mí ẹ̀, gbàdúrà fún mọ́mí ẹ̀.
Lórúkọ Jésù, ẹni bá rẹ̀ kú lágbára Ọlọ́run.
Ẹ kí ló pé?
Ẹni bá rẹ̀ kú lágbára Ọlọ́run. Ẹni bá rẹ̀ kú lágbára Ọlọ́run. Ìwọ ni mo lọ máa mú fún ẹ.
Ẹ.
Ọmọ rẹ̀ jẹ́ kí ní fún yín, kò ní jẹ́ rẹ̀ kú lágbára Ọlọ́run. Èyí lè máa ṣe yá wọn lágbára Ọlọ́run. Àní mọ sáré yín.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa.
Ẹ wá tún àkáǹtì yẹn pè ké, ẹ tún pè.
Account number foundation 0199131544. Lẹ́ẹ̀kan sí, 0199131544. GTB, Gabriel Adémọ́lá Amusan.
Ẹ tún pè again.
Account number èyí tẹ́ lè fowó ṣọwọ́ sí tó jẹ́ ti foundation, ó ní 01 Tẹ́ lè fi ṣọwọ́ sí fún wọn, ó náà ní 0199131544, 0199131544.
Fún wọn.
GTB Bank ni o, GT Bank, Gabriel Adémọ́lá Amusan, ó ní account number tẹ́ fi lè ràn wọ́n lọ́wọ́ nìyẹn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ní ogun àpò àgbákò lágbára Ọlọ́run. Ara ò ní ní yín. Ẹ̀yin náà ò ní kúkú òjijì lágbára Ọlọ́run. Ẹ ní ogun àìsàn káìsàn. Àìsàn tí ò gbóògùn ò ní ṣe yín o. Ẹ ṣe mí láàánú torí ìtọ́ náà. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere.
Ẹ wá jọ, mo fi Kristi bẹ̀ wá. Gbogbo ẹ̀ náà kọ́ lówó. Ẹ̀yin kan lè bá wọn ṣíà ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yẹn á fi rí i. Ẹlòmíín lè dá wọn gbé, ó lè dá wọn handle. Èmi ò lágbára kankan. Èmi ò mo bá tọ́lọ́run mi ni mò ń ṣe. Mi ò lágbára. Tí n bá lágbára, I won't bring out life. Tí n bá ní 20 million tán lè ná lọ́sípítù, kí ló dé? Yóò kówó lọ́rùn. Bí mo ní 2 million kan tí mo lè kó fún wọn, kí ló dé? Ayé yìí láti náwó, wọn ì náwó lọ́rùn. So ayé yìí láti náwó. I really felt so much pity for her, and I believe God will send her help.
Amen.
Ẹ bá wọn share ẹ̀. Wọ́n ti rí 300,000.
Hallelujah.
Wọ́n ti rí 300,000. Ṣé bá ń gbé yẹn? Ṣé ó hàn?
Ẹ ṣé o, ara ò ní ní yín o. Ẹ ṣé o.
Ṣé wọ́n hàn, Táíwò? Ṣé wọ́n hàn dáadáa? Wọ́n ti rí ẹ́.
Wọ́n ti rí 303,000. Hallelujah.
Hallelujah.
Wọ́n rí àánú, wọ́n rí àánú. Obìnrin bóyá Monday a máa lọ kí lọ́sítítù. Ọ̀la ló máa dé, ọ̀la ló máa dé, títí tán. A jẹ́ pé a máa gbé nírọ̀lẹ́ ọ̀la.
Hallelujah.
Obìnrin kan báyìí tó níkun báyìí, tó níkun, tó ń kọrin lọ́jọ́ wọnú ilé, tó ń kọrin ìlàjẹ́ báyìí. A má tẹ̀lé fọ́tò ẹ̀gbẹ́ máa fi àwọn èèyàn. Tá a gbé last, a gbé òun ló níkun tá a tún gbé last.
Bẹ́ẹ̀ni sá.
So òun ló níkun tá a gbé last. Àwọn èèyàn ńlá nǹkan kọjá o. Ojú àwọn èèyàn ń rí o. Ọmọ yín ti gbàdúrà lẹ́ẹ̀kan, ó lẹ́ẹ̀ní bá lọ.
Àmín.
Ẹ̀ní bá lọ o. Béèrè ìrànlọ́wọ́ ká máa lọ. Ẹjọ́ ọmọ yẹn ó sọ̀rọ̀ fún mọ́mí ẹ̀. Yéè! Kẹ̀dẹ̀ kí àwọn èèyàn pé wọ́n ṣe o.
Ẹ ṣé o, ẹni wọnú ìdí àìsàn
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó. Ẹ ṣé o, ẹ̀ ní wọnú ìdí àìsàn lágbára Ọlọ́run. Ẹ ní ogun àárẹ̀ lágbára Ọlọ́run. Àìsàn káìsàn kò ní í ṣe yín. Àìsàn káìsàn kò ní gbé yín dé lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Àìsàn kan kò ní í ṣe yín. Ẹ wo tọ́jú ọmọ yín, ẹ ṣé o. Ẹni wọnú ìdí àìsàn, ẹ ṣé o.
Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ lè pè sí láti ṣèrànlọ́wọ́ fún màmá yìí náà ní 07054900751. Nọ́mbà tẹ́ lè pè sí tàbí lórí WhatsApp náà ni nọ́mbà kan ṣoṣo yìí tẹ́ lè pè sí òun náà ní 07054900751. Account foundation tẹ́ fi lè ran arábìnrin yìí lọ́wọ́.